Nàìjíríà lápapọ̀, ẹ sún mọ́ bí ẹ tún wá gbọ́ tuntun o. Eléyìí tún lágbára yéye, ó ká mọ̀mọ́, ó kọjá bẹ́ẹ̀. Àṣírí àwọn àáfàá ìlú Nàìjíríà ti tú o. Ẹ bá ń kígbe kéré o. Kó nílé gbọ́, kó sọ fún toko, kí gbogbo ènìyàn tún wá gbọ́ tuntun. Iléyá ti dé. Ọ̀nà tí wọ́n ń gbà ń ta àwọn táwa nílùú Nàìjíríà, nílùú Sáúdí, tí wọ́n fi wá yáwó, no, wọ́n yá, wọ́n fún wọn ni, tí wọ́n fi wá gbowó, àṣírí ti tú o. Àáfà lálùbáríkà kan ló bọ́ síta lọ́tún àṣírí o. Àṣé gbogbo àwọn mùsùlùmí tí ń bẹ nílùú Nàìjíríà ló máa fi ń gbowó ní Sáúdí lọ́dọọdún. Gbogbo àwọn mùsùlùmí, ẹjọ́ torí olóyìnbó la kò tiẹ̀ wá ń já sí yìí báyìí. Oríṣiríṣi la ṣáà ń rí ṣá. 2024 yìí máa lágbára o. 2024 yìí máa lẹ́tíkẹ́ o. 2024 yìí máa kà màmá. Ẹ̀yìn èèyàn, ẹ má wò mí ràn, ẹ bá ń ṣí ẹ̀ kí gbogbo ayé tó gbọ́ eléyìí. Tó bá jẹ́ Lady K ló bọ́ta tó sọ, wọ́n á níròyìn ẹlẹ́jẹ̀. Àmọ́ àwọn mùsùlùmí gangan ni wọ́n tú àṣírí ara wọn. Láfẹ́fẹ́ wọn fẹ́ tarífù rẹ̀ dìyẹ. Àwọn mùsùlùmí ni wọ́n gbé wa níbẹ̀, ni wọ́n ṣàlàyé fún wa ohun tó ń ṣẹlẹ̀. Ṣàánú ẹ̀yin èèyàn, ẹ bá ń ṣí ètò. Rẹ́rẹ́ ń rún nílùú Nàìjíríà. Àṣebi tó gun tí ń jà wá nílùú Nàìjíríà pọ̀. Eléyìí ò sọ̀rọ̀ Yorùbá Nation, ọ̀rọ̀ wọn Nàìjíríà lẹ́lọ́. Ẹ bá ń ṣí ẹ̀, ẹ bá mi yíwọ́ BRT, ẹ bá mi yí, ẹ bá mi yí, ẹ bá mi yí sí wọn Nàìjíríà. Ẹ yí báyìí, ẹ yí, ẹ yí, ẹ yí, ẹ yí sí àrè, yí sí àrè, yí sí àrè sí wọn Nàìjíríà. Kẹ wá gbọ́, àṣírí yóò ní bò sẹ́. Ẹ ti ṣe tipẹ́ gbogbo ẹ̀yẹn níbi tẹ̀wá location 9. Ọdún yìí, ọdún ẹ̀sán ní ọdún túnú àṣírí ní àṣírí yá máa tú. Ẹ̀yin ìyá yìí, bàbá, ẹ jẹ́ kí tẹ̀ ọkọ̀ play fídíò yẹn fún yín náà ká tó wá analyse ẹ̀. Kẹ wá gbọ́ bí àwọn Muslim, àwọn àáfà, bí wọ́n ṣe lu jìbìtì, bí wọ́n ṣe ló ń fi wá gba owó ní Saudi lọ́dọọdún. Iléyá tuntun ti dé, wọ́n tuntun ti lọ gbowó. Ah, kábíyèsí Elédùmarè, ọba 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 onísùúrù, Ọlọ́run mà kú sùúrù lórí ìtẹ́ o. Ó mà kú sùúrù tó ń wọ àwọn aṣebi, àwọn ẹni bí ènìyàn ìmọ̀ ènìyàn. Ẹ̀yin èèyàn, mẹ́wàá ń ṣẹlẹ̀ nílùú Nàìjíríà. Ẹ jẹ́ kí gbogbo ènìyàn kó gbọ́. Wọ́n ń fi àwọn mùsùlùmí Nàìjíríà, wọ́n lọ fi wọ́n gba owó ní Saudi wípé wọ́n máa pín ẹran fún gbogbo wọn lọ́dọọdún, ẹran iléyá. Ẹ gbọ́ wẹ́rẹ́wẹ́rẹ́ àṣírí. Àáfà tó gbajúmọ̀ ló sọ, kì í ṣàfà never shop ló sọ eléyìí o. Kì í ṣe àáfà ebina tó kàn fẹ́ relevant ló sọ eléyìí o. Kì í ṣe àáfà tí ò jámọ́ nǹkan kan nínú ayé ló sọ o. Ẹ gbójú ayọ̀ sókè kẹ́ wo fídíò ayọ̀. Ẹ wá jọ, ẹ bá mi share, ẹ bá mi hashtag gbogbo àwọn tó ti ń múra ilé iléyá, gbogbo àwọn tó ti ń kù palẹ̀ mọ́ ọdún. Wọ́n ti ṣe salamu aláìkùm, akú palẹ̀ mọ́ ọdún adáni wa aláìkùm salamu rahmatulahi wabarakatuh. Lórí irọ́, lórí olè jíjà. Ah, Ọlọ́run kù sùúrù, Ọlọ́run kù sùúrù, abiyamọ òun kù sùúrù, ẹ̀mí àwọn wòlíì kù sùúrù, àpáta Ísírẹ́lì kù sùúrù, Musa kù sùúrù, Núà gan kù sùúrù, gbogbo wọn ni wọ́n kù sùúrù lájúlé ọ̀run. Ẹ jẹ́ a gbọ́. Ẹ subscribe, ẹ tẹ notification bell yín, all notification ní kẹtọ̀, all notification. So tá bá ti ṣe láìfẹ́ gbọ́, tá bá kàn ṣe record video tá a jùlẹ̀, ẹ lè gbọ́, ẹ tún lè grab yẹn náà. Ẹ bá wa share, kẹtọ̀ notification. Ó yá, bismillah.
Ó ti yé èyí wọn bá wọn.
Lẹ́gbẹ̀ẹ́ kan.
Ẹlẹ́ẹ̀kejì lọ́ndà ti àwọn àwa tá à ń jẹ́ àfa, ọ̀nà wòlá gbà ń lu jìbìtì.
Ó nígbà tẹ́ ní gbogbo wa là ń ṣe kinú.
Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ ní ẹ̀kẹ́ fẹ́.
Ọlọ́run jọ̀dá.
Ẹ̀sẹ̀ náà ṣe pé.
Ẹjẹ́ àmọ́ ṣé báwọn àfara báyìí, ṣé báwọn àfa ni wọ́n takò mí? Ẹjẹ́ àgbẹ̀ tiwa wá.
Mo fẹ́ ní ẹyọ wá kó mẹ́ni.
Ẹjẹ́ àgbẹ̀ wá. Ọ̀nà wòlá gbà ń lu jìbìtì? Gbogbo àwọn àfarabalẹ̀, gbogbo àfa tí Saudi fún lówó pé kí wọ́n wá fi owó òun ṣàánú àwọn aláìní tí yà ń jẹ, torí nǹkan sọ fún Saudi ni àwọn lágbára Saudi ni pé mùsùlùmí tí ń bẹ Nàìjíríà, ìyà ń jẹ wọn, ebi ń pa wọn.
Ṣé ń gbọ́?
Wọn àrí lè kéwù lọ, wọn àrí mọ́sálásí, wọn àṣẹ kankan.
Ebi ń pa wọn, ò rí lè kéwú lọ.
Lágbára wa ní tẹ́sí wo la fẹ́
Ọba fàyè wọn gbowó.
Nínú mọ́sálásí àbílẹ̀ àbílẹ̀ kéwù.
mọ́sálásí Irú nǹkan báyìí la fẹ́. Tí wọ́n bá gba owó yẹn jáde, wọ́n kọ́kọ́ gba ìlàjì owó, ẹ máa lọ bá ṣe lọ. Wọ́n wà lọ wá mọ́sálásí kan tó ní àlàáfíà. Àwọn kan ti wá fídíò mọ́sálásí wa lọ níbí láti ìlú kan.
La ilaha illallah.
Ẹnìkan ló sọ fún mi. Mọ́sálásí ọ̀kan tí ọmọ ní bàbá rẹ̀ ọ̀nẹ́wó ń bẹ̀.
Báwọn fámìlì ìran rẹ̀ ò ní náírà kan mẹ́, ó sì fídíò rẹ̀ yóò sẹ́ni ẹ̀sìn Lárúbáwá.
Wọ́n á fi gba ìbítíbitì owó.
Àwọn míì fídíò mọ́sálásí míì, wọ́n á sẹ́ni ẹ̀sìn Lárúbáwá. Wọ́n ní tọ́ ibi táwọn bá mọ́sálásí táwọn ń kọ́, ibi táwọn bá ní project yẹ owó yòókù rẹ̀ tọ́ra àwọn Lárúbáwá tí wọ́n gbowó fún wọn, àwọn ní àmọ́ náà wọ́n ń gbé fún Lárúbáwá. Àwọn olówó ilẹ̀ Lárúbáwá ni wọ́n ń gbé fáwọn àfa wọn. Àmọ́ àwọn àfa tí wọ́n ní àmọ́ náà, àwọn gbé jáde, àgbà wọn náà gbọ́n lu yín wọ́n lè ṣe. Tọ́ba ti wá gba owó yẹn, bọ́yọ̀ gba bíi 3 billion lágbèjúwe, yóò wá ná 500
Lápèjúwe.
3 billion.
million out of 3 billion.
Bílíọ̀n.
Ó ti yé báwọn, 2.5 million tó kù, ó ti yé
2.5 billion.
Bílíọ̀n.
yọ ẹ billion tó kù sí, yóò wá dá yòókù sí àpò.
Àpò ara rẹ̀.
Ibẹ̀ lòun ti build iléèwé ọ̀gbọ́.
Àgbọ́yé.
Ibẹ̀ ló ti build ilé kéwú ara tiẹ̀.
Ilé kéwú. Òkè.
Ibẹ̀ ló ti dá company lẹ̀.
Dalé iṣẹ́ lẹ̀.
Ibẹ̀ ló ti ra mọ́tò, ló ti ní gbogbo nǹkan.
Bẹ̀ni tí ń tọ́ mọ.
Dédé tí àwọn ọmọ tẹ́ ń pé yahoo ń ṣe náà,
Go slow.
nǹkan kan náà ni.
Ó ti dá báyìí. Ọ́.
Dédé àwọn tẹ́ ń pé yahoo yẹn, dédé náà ṣe náà.
2024,
Àmọ́ ọlápá àwọn ń jẹ́ ọ̀dọ́, wọ́n sì jọ ọmọ iléèwé láti tí wọ́n fi tú ọlápá àwọn ń jẹ́ pé Ìsìlámù làwa gbé lérí.
ọdún tó lágbára.
Láàfi.
Ó ti báwọn, Ìsìlámù ló bo àṣírí tiwa. Àwa gbọ́ sábẹ́ Ìsìlámù, Ìsìlámù ń bò wá ní àwọn pé Ìsìlámù sì ní wọn mẹ́rin kan láyé bò láṣìírí bí tí Ìsìlámù dáadé òun ló fà
Àṣírí.
Allahu Akbar.
á.
Òun ló bí alùpùpù ọlọ́jà ní pẹ́sà.
Òun ló bí.
Kíní tẹ wí, àwọn àfáà tí wọ́n ń gbowó nílẹ̀ Lárúbáwá yìí, wọ́n máa ń pè é ní gbólóhùn kan.
Naam.
Wọ́n máa ń pè é ní alimusaada.
Alimusaada, o ṣeun, musaada ń dáa pé musaada ni pé ìrànwọ́, àwa ìrànwọ́ lọ́dọ̀ yín fún àwọn ọmọ ìyá wa.
Alimusaada òun náà máa ń pè fún wa.
Wọ́n lọ ya àgbò àgbọ̀ pọ̀ bíkára.
Gbogbo nǹkan ni wọ́n fi bàjẹ́ ní Nàìjíríà, gbogbo nǹkan ló fi ya ìkà, gbogbo nǹkan ló fi ya olè nílùú Nàìjíríà.
Wàláhì sọmọ billahi alladhi la ilaha illa huwa, ẹni tí ń ta àgbò tí mo ní tó sọ fún mi wípé àfáà yẹn wáyà ọ̀dẹ̀ fún òun ní, ó fún òun ní 200,000 pé gbogbo àgbò tí ń bẹ lọ́jà yìí bá ń pín owó fáwọn kọ̀ọ̀kan, àwọn kan fẹ́ yà ni.
Oyún ológo wọ́n fi ń lu jìbìtì. Abirùn wọ́n fi ń lu jìbìtì nílùú Nàìjíríà, wèrè wọ́n fi ń lu jìbìtì.
Wọ́n dẹ̀ ṣe fídíò rẹ̀, wọ́n dẹ̀ ń kó àgbò sínú mọ́tò pẹ̀lú fídíò. Nígbà àwọn kó àgbò mọ́tò tán, pa kámẹ́rà tán, wọ́n yìí tó dá àwọn àgbò padà sí ààyè rẹ̀.
Ẹnu tó padà.
200,000 náà wọ́n ná. Wọ́n ti wá ẹwù iye àgbò tán kó sí mọ́tò, ẹwù iye owó tí wọ́n gbà lọ́hùn. Àwọn alábáwò sọ pé àti rí àwọn mùsùlùmí Nàìjíríà, wọ́n fẹ́ há àgbò fún gbogbo mùsùlùmí Nàìjíríà ni wọ́n gba àgbò wa.
Ti ha
Àgbò tèmi náà ń bẹ nínú tẹlómi gbà.
àgbo tèmi náà mẹ́mẹ́. Gbogbo àwọn bàbá ìmọ̀mù ilé wọn ti gbàgbó yín lọ káà.
Ṣé ẹ̀ ń gbọ́ mi? Ẹlòmíà lọ sí prison,
Ó lè ya àwọn ẹlẹ́wọ̀n.
gbogbo ẹlẹ́wọ̀n yóò yà wọn, yóò gbowó wọn. Ẹlòmíà lọ hospital, á yà wọn, á gbowó wọn. Àwọn pípọ̀ àwọn èyí tá a wí náà pẹ̀lú àwọn ọmọ yahoo tí àwọn náà ń bá èyìnbó dúnadúrà pé a ṣe business, a fẹ́ ṣe business kan, yóò sì fa àwọn ọjà wọn hàn báwọn tó náà sì fàgbọ̀n hàn Lárúbáwá.
Ẹ bá ṣí ẹ àṣírí gbogbo gbogbo èyí oníṣẹ́bí oníbò.
Àwọn ẹgbẹ́ àti Lárúbáwá àti èbó, gbogbo àwọn ọ̀gbọ́n bíi wa certificate.
La ilaha illallah.
Àwọn tí ìgbàgbọ́ làwọn ní àfa ṣàbùlà kí àwọn nígbàgbọ́ ni ẹ bá ti fi hàn wọn rẹ̀, òun ló sì sẹ́ndì owó tóun náà bá dẹ̀ sẹ́ndì owó, òun náà gbà owó yọ̀dà sí àkáǹtì ara rẹ̀ tó ti gẹ̀ẹ́tì pẹ̀lú ẹni tọ̀hún tóun náà lọ́dọ̀ Lárúbáwá àtẹ̀yí tóun náà lọ́dọ̀ èbó.
Wọ́n ti dà á pọ̀ mọ́ lọ. Wọ́n lọ gba mùsáádá.
Ó ti yé báwọn. Tàbá ní ká gbé kẹ́límà yahoo ń wá, yahoo kan náà ní gbogbo òǹkálùkù.
Ok.
Àmọ́ à nílò kẹ́límà yahoo fún àwọn látìmù lálọ́ àwọn èlé Lárúbáwá táwọn gbọ́yé òun látìmù.
Ẹni tó lóun gba mùsáádá ṣe láti mú ṣe.
Naam.
Ìmáàmù Jabbar Sulaiman Onítùràrí, wọn láwọn náà ti ṣe bẹ́ẹ̀ fún àwọn kan rí.
Ee.
Nàìjíríà, Ọlọ́run, kí ló dé tó dá mi sí Nàìjíríà?
Allah lóòótọ́ wọ́n làwọn ti ṣe bẹ́ẹ̀ fún àwọn kan rí. Ìmáàmù wa kí ló pé Suleiman Jabbar
Jabbar.
Onítùràrí.
onítùràrí tọ̀, wọ́n làwọn ti ṣe bẹ́ẹ̀ fáwọn kan rí.
Ṣàgbọ́n.
Certificate ṣé ọ̀ ń gbọ́ mi kọ́sìm?
Wọ́n ti dà báwọn. Ayakumula alimusaada.
Musaada náwọn yahoo mina latmi wà mina yahoo.
Ìmọ̀nà tàlọ́dúnfù rẹ̀. Ayakumula.
Ó ti yé.
Ẹ ti káàsì anybody báyìí. Ẹ ti káàsì anybody.
Èyí báyìí fún àwọn yahoo tó àwọn nìkan làwọn wá síbò sí àwọn yahoo eléyìí fún àwọn yahoo.
Ẹ bá wa ṣí ẹ̀, wọ́n ti cast, àṣírí wọn tú.
Ìwọ kí ni tiẹ̀?
Láti mọ̀.
Àṣírí wọn ti tú mọ̀nà kàì.
Látìmù ẹ̀jẹ̀ ká bó lójú nù ni mo fi ní ká má gbé kẹ́límà yahoo wá, ká gbé kẹ́límà jìbìtì wá. Jìbìtì ni ẹ o, gbájú ẹnu o, jìbìtì nù o.
Gbájú ẹ̀. Masha Allah.
Ṣé ọ̀ ń gbọ́ mi àbá?
Àgbọ́yé bàbá.
Náà èyí tó tún wà ńbẹ̀, àwọn olóṣèlú wọ́n gbé 200 million fún àfa kan, ó fọkọ̀ bó láṣìírí, mo ti fọkọ̀ bó lóhùn láṣìírí lórí tó yẹ kí n ní mẹ́ ni ọyẹ mọ́ wà nínú ẹni wọ́n kọ́ ó kọ ẹ lọ bẹ́ẹ̀ bá tọ́ mí pinpin wàláhì tú àṣírí.
Bẹ́ẹ̀ ni bá.
Ṣé ń gbọ́?
Ọlọ́run mi ẹ̀rọ.
Ọ̀rọ̀ mi rẹ̀ kọ́
Ẹ bá wa máa ṣí ẹ, ẹ bá wa ṣí ẹ.
Ẹ̀rọ ẹ̀rọ
ó kọ̀ mí wà mẹ́.
Ẹ jẹ́ ká máa dúpẹ́ fọ́nà tó dún gbogbo
ẹ̀rọ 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 ẹ má sọ.
Wàláhì sùnmọ́ billahi lẹ̀sí,
àṣírí àwọn ẹni bí ní
Àní ẹ má sọ,
wàláhì ó kọ̀ mí wà mẹ́
2024. Ẹ jẹ́ a máa dúpẹ́, ẹ máa ṣí ẹ.
àní ẹ má sọ, ẹ má sọ, ẹ má dakọ̀ lù, ẹ sì má dakọ̀ àfà o.
tọ̀ ó kọ̀ mí wà
Ẹ má dakọ̀ lù.
Ẹ bá wa dárúkọ ẹ, Àáfà Jákmọ̀.
mẹ́. Ẹ bẹ́ àwọn náà sí àfa
Àbí Jákmọ̀ kọ́ lórúkọ ti yín?
Àtàyè ṣe. Àní ẹ fi mọ́ lọ́hùn, àní ẹ fi mọ́ lọ́hùn, àní ẹ fi mọ́ lọ́hùn, ẹ fi mọ́ lọ́hùn.
tọ̀ wọ́n pè mí ni tí wọ́n ti rí yín mo ní wọn ìkọ́ ẹni ah abilé bú ni lágbájá ni. Kò yá wọn náà ládùúgbò tó àwọn sì lọ́dọ̀ ẹni báyìí, wọ́n ní wọ́n ti gbọ́ owó jáde, ó kọ̀ mí sí wa mẹ́ nílùú náà.
Àtàyè ṣe. Nílùú ẹ fi mọ́ lọ́hùn ṣe, ẹ fi mọ́ lọ́hùn, ẹ fi mọ́ lọ́hùn, Ọlọ́hun sẹ́yìn lẹ́sàn.
Irú owó ní táàrí mọ́ tó kọ gbogbo wá sí wa mẹ́, wàláhì yahoo nù.
Jìbìtì nù, jìbìtì nù.
Èmi tá à ń pè bẹ́ẹ̀ náà nu. Farabalẹ̀.
Èmi ò lu jìbìtì, ẹ ń ṣe kíní kan fún ọ, ń ṣe dàbàrà fún ọ, ń ṣe gbá fún ọ, àmọ́ àwọn tí ń lù ú wọn bẹ́ẹ̀ lọ àwọn tán fún wa lówó.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ lómi bẹ́ẹ̀ tá a rí rí pé ẹjọ́ bá ń sẹ́.
Nígbà sẹ́rí yóò dọ̀jà fún ẹ bá sẹ́ni náà wájú ìjà ẹ tẹ́wọ́ sí.
Á dẹ̀ tẹ́wọ́.
Tí mo béèrè tó ti rí.
Láì rí ara rí.
Ẹ̀ka ló gbowó mọ́sáàsì bí ọ̀pọ̀.
Ẹ ṣeun tí wọ́n tún tí tọ̀hún tó sọ pé so osmos, so osmos, ibẹ̀ nìkan ló gbowó mọ́sálásí tí ọkọ̀ dùn ní.
Bẹ́ẹ̀ni.
Wọ́n tún ní so osmos, so osmos, ẹ so mọ́sálásí títí dọ̀la kò so rẹ̀. Kí ló ṣe ń yahoo ló ṣe.
Jìbìtì.
Ó ti bó tipẹ́tipẹ́.
Ẹjọ́ torí Ọlọ́run, ta la fẹ́ trust Nàìjíríà? Ta la fẹ́ gbẹ̀mí lé?
Ara wọn ọ̀dà ní sẹ́bí jìbìtì ara sọ yìí, àwọn alùsùn ara sọ wọn káwọn náà kó jáde pé àwọn ṣe nínú.
Àpò ọ̀gbọ̀dọ̀ bóde torí wọ́n ń kọ́ mọ́sálásí.
Irú ẹni tẹ́ lọ gbá yín, ẹ̀yin ti filẹ̀ fọlọ́.
Ẹni tó gba mínísítà mi ti fi lẹ̀ fọlọ́ nísìn.
Ọ̀dẹ́ àbájá kan òun máa gbá yín.
Tọ́ tọ́ báyìí ọ̀kan tó wọn gba mi yìí.
Ó ẹdó ẹ dákun, ẹ wo prófáìlì rẹ kí lẹ kókọ rẹ Muyideen Adé ní àánú mọ̀ á sọ tọ́jú kan tó gbá wa wàá gbé wọlá sẹ́yìn.
Tó wọn gba mi nísìn kọ́sì farabalẹ̀, Ọlọ́run yóò ti gba ọba àlùkàn rí.
Mọ̀ndàlá bẹ́ẹ̀ lẹ̀ fọ mọ̀ndàlá kó sí ẹ̀wọ̀n lọ́kùn sí.
Sẹ́yìn rí àbá.
Ọgbà tálíkọ̀ náà.
Àbájá Abdulhakeem, ọ̀dàbí ẹni nìkan sẹ́ni ọ̀rọ̀ gidi wa. Ẹni tó mú ọmọ yahoo tó mú wípé ah, àwọn yahoo ni ọ, owó náà ni ọ gbà lọ́wọ́ ẹ̀, wọ́n bá yìí ti gbowó lọ rẹ̀, ó sì jùlẹ̀ ẹ̀kọ́ ẹ̀ máa lọ. Ẹbí mi ọmọ kí ni tẹ́ ń ṣe wá.
Ṣébi táyé ti dànù.
Kí ló
Ó sọ ká fún yín tí ẹ sọ pé wàá lè pè é pàdé wa.
Bẹ́ẹ̀ ni àbá yìí.
Ní sáìdì ọ̀dọ̀ wa ń bẹ̀rẹ̀ náà.
Ní kò sí bẹ́ẹ̀ ni.
Mo sọ bàbá kàwé ní airport, wọ́n sì mú wa, wọ́n bá ní à ń gbé yín lọ police station.
Bàbá ó pè mí lọ́jọ́.
Ẹni tí ì ṣe yahoo.
Wọ́n gbé wa sẹ́gbẹ̀ẹ́ kan, ẹ̀ lówó lọ́wọ́ ni ọlá pé àwọn tí yẹn kó mi lọ́wọ́ àti sànù wa lè wí ló jẹ́ kí wọ́n mímì náà papọ̀.
Tọ́. Tọ́, tọ́.
Wọ́n sì wọ́n gbé ẹ̀gbọ́n gbà lọ wa.
Tọ́. Wọ́n sì máa lọ. Ẹni tó gbarú owó ni lọ́wọ́ ọmọ yahoo tó tún jọ ọmọ yahoo lẹ́hùn, yahoo lòun náà ṣe.
Owó jò lọ́fíìsì.
Tọ́ àbá tí wọ́n lọ́dọ̀ rẹ̀ pé wà dùn ẹ̀ máa ṣàdúrà fún wa, ọlọ́mọdé àríjà ayé tó pẹ̀lú ògùn ọlọ́run ẹ̀ ní rí, yahoo lòun náà ṣe. Because ọjà tó ta, ọjà wúlọ́ ta tó fi gba owó.
Bàbá.
Ṣé etiquette tọ́pìkì tí wọ́n yẹn nídìí ebi wọn mọ ẹ wá tọ ẹ wá fèsì ẹnìkan ṣoṣo, ẹ wá fèsì ọmọ yahoo nìkan, ẹ wá ń gbà ara àwọn yahoo, ẹ bá jẹ ara ọmọ yahoo, ẹ wá dàbí kẹyìn wọn bá ẹ fèsì ẹ.
Ẹ mọ̀
Àwọn tí wọ́n ju àwọn yìí ń lọ ń bẹ ṣebí àwọn yìí ń ṣebí ebi àárín àwọn àtẹ̀bù ni àwọn tó gba owó ti Saudi, ọwọ́ Ọlọ́run ti wọ Ọlọ́run gbá lójú, Ọlọ́run gan làwọn tó gbá lójú.
Tí wọ́n tún lé.
Ah, Ọlọ́run ẹ fẹ́ kí ní yọ ọkọ.
Àkàràmọ̀kùnlá kó má bàa kọ́ ní.
Sábà Hakim, owó mọ́sálásí, owó lékéwú, owó àwọn masakin, wàláyé ọwọ́ Ọlọ́run wọn ti gbà.
Ọ̀kan ń kà wá láti ilẹ̀ Sáúdí báwọn náà, owó ọmọ mùsùlùmí.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ mùsùlùmí wá ń lọ léèwé wá lásìdẹ́ǹtì.
Ó ti wá Nàìjíríà.
Àwa ń fẹ́ ìrànlọ́wọ́ lọ́dọ̀ rẹ̀ kò sí lọ́jọ́.
Sáwọn yẹn gbọ́ dáadáa báyìí.
Ọjọ́ kejì lọ́lọ́ra ní best motor.
Ó ti rẹ́ ti tẹ́ o.
Ẹ bá ń tún ẹ bá ń tún
Mo ní ẹrú Ọlọ́run kan náà, àwọn tí ń lọ gbowó nílẹ̀ Sáúdì ni. Owó mùsùlùmí, owó ọmọ mùsùlùmí wọn ń lọ gbà. Ọmọ mùsùlùmí wa ń lọ ilé ẹ̀kọ́ wá lásìdẹ́ǹtì, ó wá dá lẹ́sẹ̀, àwa bá ràn lọ́wọ́ hospital lọ sọ́dọ̀ rẹ̀. Ó ní láti sọ fún wa pé ọkọ lòun ò sí ní jọ́ kejì tá a lọ, ó ní kò sówó kankan lọ́wọ́, jọ́ kejì lọ́lọ́ra latest motor.
Ṣẹ gbọ́?
Ọ̀ àwọn tí ń sìn torí ẹ̀ gbowó náà nù.
Ṣẹ gbọ́ ṣẹ́?
Ẹ jáde kẹ sọ tọ́pìkì lórí ẹ. Ẹ jáde kó kálukú ó ṣe tọ́pìkì lórí rẹ̀ wípé èyí tá à ń wí ṣé kìí ṣe sẹ́yìn òun ní ṣe náà ń mìnà yahoo.
Ẹ bá wa share síbi tó máa ti rí.
Kátó wá sọ ọ̀rọ̀ ń da jálàbí, àbá ń da ti jálàbí, èyí náà wá pọ̀ lọ rẹpẹtẹ. Tábà lọ ń da jálàbí òun yìí wá fẹ́.
Ẹgbẹ́ adébẹ̀, ẹgbẹ́ adébẹ̀.
Wọ́n ní plus ní ayé pé àwọn.
Àwọn tó wá ní plus yẹn làwọn tí wọ́n mọ wọ́n pààyàn ń fẹ́ èèyàn ṣe owó, wọ́n fẹ́ jẹ ṣe ara àwọn tó ní yahoo plus pẹ̀lú àwọn tí ń fẹ́ èèyàn sógun owó, ìran kan náà tó làwọn yìí lọ́tọ̀.
Ó bá tán.
Torí pé ẹ̀ṣẹ̀ méjì làwọn dì wọn. Ordinary yahoo yìí ẹ̀ṣẹ̀ ní o, gbogbo nǹkan wí ẹ̀ṣẹ̀ gbogbo ẹ̀ o, kàbá yìí ní o.
Ẹ̀ṣẹ̀ lálá ni o.
Gbogbo jìbìtì nǹkan kan yìí kàbá ẹ̀ṣẹ̀ ni, kàbá yìí ní o. O ti ẹni tó wá fi plus kún tiẹ̀, òun tó ti ó di méjì nu, ẹ̀ṣẹ̀ ti gbájú ẹ̀ ọ̀tọ̀, ẹ̀ṣẹ̀ tí kò tún lè fi nǹkan kí nǹkan ṣe oògùn ń pààyàn, ń ṣe gbogbo àwọn aburú, ń fi ń wá, ń fi ń wọlúgbòhùn, ń fi ń wá gbogbo ẹ̀ ń plus yẹ, ẹ̀ṣẹ̀ yìí ń lọ́tọ̀.
Ṣé àwọn tó ń gba mùsáádà náà tó ń plus yẹ?
Ọlọ́run jọ da fọkọ́ sí òun tó sọ yìí dá.
Àwọn oní mùsáádà.
Ọ̀kan bẹ ìyá wa ni.
Òun náà tó ń plus yẹ.
Ìyá wa ni, wàláyé tàlá ìyá wa ni. Ààrẹ rí gbogbo tí ó sì jẹ́ ààrẹ òun náà nù. Ẹ gbọ́, ọwọ́ alọ́lẹ̀ lárúbáwá bíi títí máa ń lè gba owó, ọwọ́ adébẹ̀ ń dọ̀rọ̀ lárúbáwá ń kan lábùkù wípé àwọn èyí tó gbà lọ́wọ́ wa àárín nǹkan gidi tó fi ṣe. Lárúbáwá lè gbẹgbẹgbẹgbẹ ńgbà lárúbáwá lè tó jáde ta, ńgbà tí ó dé ta àfà.
Ẹlẹgẹrú.
Ó gbé bá tirẹ̀.
Ó àràbà tó la múnú.
Ó gbé kìnìún ọ̀hún.
Jésù.
Ó fi banu bí ó ṣe fi banu. Ó wá padà Èyí tó fi pajú, èyí pajú, ó wá padà dọ́dọ̀ Lárúbáwá. Lárúbáwá tó bínú lé sẹ́ẹ̀rí ń kálẹ̀ kó sàlámù alẹ́kùn sàlámù alẹ́kùn, ah ya ṣe kánà.
Ẹnì kan sọ ní Saudi nìyẹn o.
Ọ̀gá bẹ̀ Lárúbáwá ọwọ́ sálámà sí ọ ní ah mo ti rí yín pẹ́, mo ti ń retí yín rìn. Ah, ó ní bẹ́ẹ̀ ni.
Abẹ́kẹ́ tọwọ́ bọ kí ni.
Tí mo gbé wá ní tírílíọ̀nù yìí náà ní ti project wa yìí. Ó ní ah, ó ní ok, ó ní ah, láti jọ ẹ̀ mo ti ń wáyé ti pẹ́. Ó sì approve ẹ̀ bẹ́ẹ̀. Ọmọ ọmọ ó sì approve ẹ̀, mo sì gbà. Àbá ẹ wo lákùnjá mọ́.
Dáadáa, bóyá bóyá bó ṣe bọ́ tàbí ó lè kàdí sí.
Plus ni Àdéhìsì wọn lọ́ka plus nu.
Mẹ́wàá ṣẹlẹ̀ o.
Ọlọ́run ó sì ju àánú rẹ̀ wọ gbogbo wa.
Àmín ya Allah.
Ọlọ́run ó sì ju àánú rẹ̀ wá. Allahumma aati qulubana taqwaha.
Àmín.
Mẹ́wàá ṣẹlẹ̀ o, mẹ́wàá ṣẹlẹ̀ nílùú Nàìjíríà o. Ẹ wo bí wọ́n tún ṣe ń fi ẹ̀sìn Ìsìláàmù, bí wọ́n tún ṣe lọ fi lu jìbìtì ní Saudi. Àbájọ tí wọ́n fẹ́ kú torí ẹ̀sìn Ìsìláàmù ní Nàìjíríà. Àbájọ tí wọ́n fojoojúmọ́ sunkún egbére lórí íńtánẹ́ẹ̀tì nítorí ẹ̀sìn Ìsìláàmù, nígbà tó mọ̀ nǹkan táwọn rí ń bẹ̀. Wọ́n mọ̀ nǹkan tó ń wọlé fún wọn níbi ẹ̀sìn Ìsìláàmù nílùú Saudi. Wọ́n mọ̀ nǹkan táwọn ń gbà. Èyí náà wo àṣírí tá a fà ìtúkọ́ ló bá wa ṣe dáadáa fún wọn. Ṣé rí gbogbo ẹni èmi ò máa fà ìrí mi ìdẹ̀fẹ́ mọ̀ wọ́n. Ṣé gbogbo àwọn àáfà Ọlọ́run, gbogbo àwọn pásítọ̀ gidi, àwọn oníṣẹ̀ṣe gidi, tí wọ́n bá ti ń ṣe tòótọ́, tí wọ́n ṣe báyìí ṣe báyìí, wàláì máa gbà fún wọn. Òun ló dífá fáwọn orí adé náà. Orí adé tí ò bá ti ṣe báyìí báyìí, wàláì máa gbà lọ́ba ńlẹ̀ Yorùbá, máa gbà fún wọn. Máa ṣe kí ni mo pè, máa gbà fún wọn. Mi máa fà eré omi ìsìnfẹ́ mọ̀ wọ́n. Mo máa ń rí program wọn lórí Facebook, ṣùgbọ́n mo gbọ́ fídíò yìí níwájú ọba tó dá yàtọ̀. Wọ́n send ẹ̀ sí mi ni, wọ́n send ẹ̀ sínú group kan tí mo wà ní. Ẹ mú àfarabalẹ̀, mo gbọ́, àánú ṣe mí wípé ṣé ìdí tí àwọn people yìí tí wọ́n fi máa ń sunkún bí egbére lórí social media ní lórí ọ̀rọ̀ ẹ̀sìn Islam, nítorí wọ́n ti mọ ohun tí wọ́n ń jẹ ń bẹ̀. Ẹ ń lọ sí ìlú Saudi, ẹ máa lọ lu òyìnbó ní jìbìtì, ẹ ló fi àwọn ọmọ Nàìjíríà tó jẹ́ mùsùlùmí, ẹ ló fi wọ́n gbá òyìnbó, gbá àràbù, ẹ ló fi wọ́n gbá àràbù, gba owó lọ́wọ́ wọn. Ẹ tún fi oògùn lọ fi sẹ́nu. Kábíyèsí rẹ̀ Elédùmarè, ẹni mímọ́ funfun báláwo, ẹ̀yin bó lẹ́tìkẹ́ yé èèyàn. Ẹ jẹ́ ká máa gbé wá fún yín báyìí, kẹ́ lè máa mọ̀ pé mẹ́wàá ń ṣẹlẹ̀ ní dúníyàn, kẹ́ lè máa mọ̀ pé Nàìjíríà ti tán, kẹ́ lè máa mọ̀ pé corruption ti pọ̀ jù Nàìjíríà. Kò sẹ́ni tí ò ní wà burúkú lọ́wọ́. Ṣebí táwọn àáfà ló tún jáde síta ẹ̀. Ẹ bá wa pín kó, ẹ bá wa gbé wọ̀ gbogbo ayé, ẹ jẹ́ kórè lè gbọ́. Àwọn àáfà rẹ o, ánà kúmùláì, ánà kúmùláì, olè lọ fi ń jà. Asàlámù àlékún, olè lọ fi ń jà. Bísímìláì 419 lọ fi ń lu. Àwọn gangan làgbà yahoo, àwọn làgbà yahoo. Wọ́n tún fi nǹkan ba ẹnu lọ fi bá àràbù sọ̀rọ̀ nítorí wọ́n fẹ́ gba owó. Àbájọ tí Mùfútí ìlú Ìwó náà á dáa fún bàbá tó ṣe fídíò iṣẹ́ aláṣírí ńlá ló tù yìí. Èyí tí Mùfútí ìlú Ìwó náà tóun náà fẹ́ kú lórí ọ̀rọ̀ Islam, èyí tó fẹ́ kú ṣẹ́mọye tí Mùfútí ìlú Ìwó ti gbà. Èyí tí ẹ bá mọ Mùfútí ìlú Ìwó dáadáa tẹ́lẹ̀, ẹ rí bó ṣe ríra àwọn bí elébi, bí alákìísà. Ẹ wà àtìgbà tó ti gbé àwọn tẹ̀lìbá wá sílùú Ìwó, ẹ wo bó ṣe rí nísìn, ẹ wo bó ṣe rí nísìn, ẹ wo bí Mùfútí ìlú Ìwó, ẹ wo bó ṣe rí nísìn látìgbà tó ti gbé àwọn tẹ̀lìbá wá, láti ìgbà tó ti gbé àwọn tẹ̀lìbá wá. Òun náà ti dẹni tó ń wọṣọ funfun, ó ti dẹni tó ń lu ọkọ̀ bọ̀gìnì, ó ti dẹni tó ń rílé gidi gbẹ́, ó ti dẹni tó ń lu àga gidi fi ṣe prógráàmù. Ṣé ẹ mọye tóun náà ti gbà lọ́wọ́ àwọn tẹ̀lìbá? Àwọn tẹ̀lìbá tó gbé wá sílùú Ìwó tí wọ́n kó owó fún un wípé kó fi ṣe omi sí ìlú Ìwó, ṣé ẹ mọye millions àbí billions tí ó gbà lọ́wọ́ wọn wípé àwọn fẹ́ ṣe omi sílùú fún àwọn mùsùlùmí? Ẹ̀yin yẹ́yìn bàbá, ẹ má jẹ́ ká sùn, ẹ má jẹ́ ká sùn. Iṣẹ́ wà lọ́wọ́ èmi àti yín láti ṣe tí a bá fẹ́ kí ìran Yorùbá bọ́ lóko ẹrú. Iṣẹ́ pọ̀ lọ́wọ́ wa láti ṣe. A gbọ́dọ̀ máa create awareness all the time. A gbọ́dọ̀ máa gbá research. A gbọ́dọ̀ máa ṣe kíni, máa gbá research. Àwọn ibi tí wọ́n ò expect pa lè tójú bọ̀ láti fi ṣe investigation, láti fi mọ tó lọ, a gbọ́dọ̀ máa tójú wa bọ̀ báyìí. Ẹ gbọ́, A gbọ́dọ̀ máa ti ojú wa bọ̀, a gbọ́dọ̀ sọ, a gbọ́dọ̀ slack. Ẹni tó bá dákẹ́ ta rẹ̀ máa bá dákẹ́. Tí a bá dákẹ́ tá à ń wòran, à ń ṣera wa ní. Àwọn people yìí ti bà ayé jẹ́. Ìdí tí wọ́n ṣe fẹ́ kí Nàìjíríà ó pín nìyẹn. Ṣé tí Nàìjíríà bá pín, ṣé máa lọ máa fi Muslim gba owó ní Saudi nígbà tẹ́ ẹ̀ ṣe èrè, nígbà tí wọn ò bá mi dín ṣíṣe lórí yín? Ẹ sọ fún mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ bá mi kọ sí comment section. Ọ̀rọ̀ tí ò fàjà ni. Ṣé bẹ́ẹ̀ mi ṣàkọmọ tún sọ eléyìí? Content ní ta gbé wá fún yín táwa wá analyse ẹ̀. Ṣé tí orílẹ̀-èdè Yorùbá nation bá ti dúró, ṣé wọ́n lọ máa fi ìran Yorùbá lọ máa fi gba owó lọ́dọ̀ Saudi? Ìdí nìyẹn tí wọ́n ṣe takú pé Islamic nation làwọn fẹ́, because wọ́n mọ iye táwọn make ní ìlú Àràbù lórí ọ̀rọ̀ Islam. Àwọn people yìí make bastard money. Ẹgbọ́n tí àáfà yẹn sọ, wọ́n léèyàn gba 2 billion, ó gba 3 billion, wọ́n láwọn fẹ́ ra ẹran ọdún fún gbogbo mùsùlùmí tó wà ní ìlú Nàìjíríà. Ẹ̀yin mùsùlùmí tẹ́ ti divert sí Kírísítẹ́nì, wọ́n ti gbowó orí yín, wọ́n ti gbowó ẹran orí yín. Ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin Kírísítẹ́nì, ẹ̀yin mùsùlùmí tẹ́ ti divert sí ṣẹ̀ṣe, wọ́n ti gbowó ẹran yín nílùú Saudi. Saudi ń pump owó burúkú fáwọn mùsùlùmí Nàìjíríà. Wọ́n ń pump owó burúkú burúkú fún wọn. Ẹ wá wojú ayé, kò sí pé gbogbo Islamic religion, gbogbo Association of Islamic Religion of Nigeria, kò sí pé hospital tó kọ́ nìyẹn káwọn èèyàn máa lọ síbẹ̀, public hospital, kọ́ dẹ̀ máa fi owó tọ́lọ́gbà ní Saudi kọ́ máa fi run ẹ̀. Kò sí wípé public school tí wọ́n kọ́ nì kí wọ́n dẹ̀ máa gba, kí wọ́n dẹ̀ máa fi owó tí wọ́n lọ gbà ní Saudi kọ́ máa fi run ẹ̀. Oníkálukú wá mú pásílẹ̀. Ìyá mi, bàbá mi, mo fi ọba tó dá ayé àti ọ̀run mo fi búra fún yín, bí Bíbélì ni mo gbé dání. Ṣe rí fídíò tí mo gbé wá yìí, fídíò tí mo gbé wá fún yín tẹ́ ń gbọ́ yìí, mo ti ń gbọ́ ọ̀rọ̀ yẹn tipẹ́tipẹ́ wípé àwọn mùsùlùmí wọ́n ń fi àwọn ọmọ Nàìjíríà tó jẹ́ Islam, wọ́n fi wọ́n gba owó ní Saudi, wọ́n fi wọ́n gba owó. Mo ti ń gbọ́ ọ̀rọ̀ yẹn tipẹ́tipẹ́, but mi rí fact látẹnu àwọn mùsùlùmí yẹn gangan ni mi ò ṣe sọ anything pẹ̀. Wọ́n ròyìn òbítíbitì owó tí wọ́n máa ń gbé fún àwọn mùsùlùmí yẹn tó bá ti lè lọ, wọ́n á ní ẹ àwọn mùsùlùmí Nàìjíríà kò sí school fún wọn, wọ́n á gbowó fún wọn because àwọn cherish ẹ̀sìn wọn. Wọ́n dẹ̀ fẹ́ bí àwọn ṣe ń gbé ẹ̀sìn Ìsìlámù yẹn. Ẹ lọ wo, kò sólòṣì ní Saudi láwọn tó ń sin ẹ̀sìn Ìsìlámù ní tòótọ́. They are all rich people, they are rich. Wọ́n dẹ̀ fẹ́ báwọn ṣe ń ṣe kẹ́ àwọn tó kù náà tún wà òkè, wípé wọ́n tẹ̀ gbọ́ pé mùsùlùmí ní ẹ́, inú wọn máa dùn, wọ́n ready àti tún ayé ẹ ṣe àti fowó ba ayé ẹ jẹ́. Wọ́n ready àti wo owó lé ẹ lórí. Ó wá ń lọ, kẹ máa wojú ayé lóde, kẹ máa wo àwọn ìka ènìyàn. Wọ́n wá gba Saudi lọ, wọ́n á ní iléyá ti dé. Iléyá ti kù oṣù mélòó báyìí, ó ti kù díẹ̀ fẹ́rẹ́fẹ́ o. Àìmọye wọn bẹ́ẹ̀ yẹn tó bá ti láwọn lọ sí àájì, àwọn lọ múra, àwọn lọ kinní kan, wọ́n ti gbé document tó máa lọ fi gba owó, owó orí àwọn mùsùlùmí, owó ẹran ọdún gbogbo yín pátápátá. Wọ́n ti gbé document dání tó máa lọ fi gba owó yẹn ní Saudi. Tẹ bá rí wọn tó ń pàrà ìmúra, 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 tó ń pàrà Saudi, tó ń pàrà Mọ́kà, tó ń pàrà kinní kan, wọn ò torí Ọlọ́run lọ láwọn afáwọn yẹn tẹ̀ ń wò yẹn. Ṣé bẹ́ẹ̀ náà afá ẹgbẹ́ wọn náà lẹ ti gbọ́ ìtọ́ ti sọ yìí. Wọn ò torí Ọlọ́run lọ, wọn ò torí iṣẹ́ ládàá lọ, torí iṣẹ́ olè lọ ṣe ń lọ, torí iṣẹ́ olè. Kì í ṣe gbogbo wọn o, ẹ má ṣì mí gbọ́ o. Àwọn àfáà gidi wà bẹ́ẹ̀ o tí wọ́n ì jalè o, ṣùgbọ́n lè ló pọ̀ jù. Out of 100%, 97% olè ni wọ́n. Èyí tó jẹ́ kékeré inú wọn, owó ló lọ gbà ní Saudi. Ẹ rí wọn, wọ́n máa ṣe program, any small program báyìí, wọ́n kó àwọn ọmọ jọ. Ṣe bẹ́ẹ̀ rí mùfù tí ìlú Ìwó? Ọlọ́run ló mọye tírílíọ̀n tí yẹn máa ti gbà ń tiẹ̀. Ẹ̀rí tó máa kó àwọn ọmọ ilé kéwú jọ. Kábíyèsí o, kábíyèsí o. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ṣé kìí ṣojú tí mo fi wo ọ̀rọ̀ ilẹ̀ fi wò ó ni? Ẹ wo recent now, a ṣe program yẹn, ẹ̀ bá wa ṣí ẹ̀. Mo dẹ̀ rí pé àwọn ìyá mi kan náà tuntun ti gbé láfítà tèmi ṣe tán, tí mùfù tí ìlú Ìwó tó sọ̀rọ̀ nípa jihadi àbí kí ló ti ń pè wọ́n, tó ní kó máa kó àwọn ọmọ bọ́ ṣe máa yìnbọn. Àwọn wo ló máa ń ṣe bẹ́ẹ̀?
Ìlú Saudi ló ti ń kọ́ wọn ní sẹ̀ríà lọ. Ìlú Saudi ni wọ́n ti ń lo sẹ̀ríà lọ. Òun náà ni mùfútí ìlú wo ní kọ́ máa ṣe. Ṣé òun náà kan ló délẹ̀ ní? Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ má wò mí níran. Ẹ jẹ́ ká jọ gbé ọ̀rọ̀ yìí yẹ̀wò, jọ gátẹ̀kọ̀jọ gàtó fẹsẹ̀ kan ti rò. Ọ̀rọ̀ ńlá lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ọ̀rọ̀ ńlá ni. Gbogbo ibi tí bàtà ti ń ta wá lẹ́sẹ̀ yẹn, jẹ́ ká wá bá ṣe máa solve ìṣòro ta ní. Gbogbo ibi tó ogun ti ń jà wá rèé. Gbogbo àwọn mùsùlùmí náà lọ pàdé àpò pọ̀ mọ́ wọn Nàìjíríà nítorí iṣẹ́ láabi tí wọ́n ń ṣe, nítorí owó tí wọ́n fi wọ́n Nàìjíríà gbà àtàwọn ọmọ ilé kéwú. Ẹ̀yin pípì ti báyé jẹ́ gan. Ẹ sì bẹ̀rù Ọlọ́run, kẹ́ bẹ̀rù àtúbọ̀tán. Ẹ̀yin mùsùlùmí, ẹ jọ, ẹ̀yin tẹ́ bá ti rí fídíò tàwọn pásítọ̀ náà, bí àwọn náà lọ ń gbowó ní Ísírẹ́lì, ẹ jẹ́ àtètè mọ̀. Àwa bá yín spread, á gbé gbogbo yín síta. Àṣírí yóò ní bò 2024. No gree for anybody ní 2024. Àṣírí yóò ní bò. Kí ló dé? Ìyà yìí ti pọ̀ jù, ibi ń pa wá. Ọdún adẹ́sìn, ẹ lọ gbowó ẹran. Ẹ wo logic tí wọ́n lò. Wọ́n wá lọ sísọ ẹran, wọ́n bribe wọn 200,000. Ẹ jẹ́ ká kọ̀kọ́ sínú trailer, ká load ẹ̀ padà, ká offload ẹ̀ padà. Wọ́n á dẹ̀ send fídíò sí wọn ní Saudi. Àwọn ìyá dẹ̀ máa wò pé àwọn ti ra trailer ẹran, wọ́n ti lọ pè fún gbogbo àwọn mùsùlùmí. Wọn ò ní mọ̀ pé lórí irọ́ ló bá dé. Kí ló dé tẹ̀yìn pípọ̀ ìyá ìkà èèyàn báyìí? Ẹ̀yin alákatakítì, ẹ̀yẹ bá wa share program fáwọn tó máa tún gbé program eléyìí. Ò ṣe program tó kàn máa let go of it. Program tó yẹ ká treat ni, ká treat ẹ̀ kó dé ìlú Saudi, kó máa fún wọn lówó mọ́. Anybody tó bá ti wá from Nigeria, tó bá ní òun Muslim association kankan, Saudi people must not give them any money again. They are all thieves. They are thieves. Olè ní yín, ọba yìí jẹ́ níyẹn, níbi èèyàn níyín, apanilẹ́kúnjayé níyín. Ayé àwọn èèyàn dẹ̀ bàjẹ́ lójoojúmọ́. Mùsùlùmí máa ma sunkún ebi ń pa òun, Kírísítẹ́nì sunkún ebi ń pa òun. Ẹ̀yin dẹ̀ gbowó lọ́wọ́ àwọn èèyàn. Ẹ fi orúkọ àwọn ènìyàn wọ̀nyí, ẹ fi orúkọ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ẹ fi orúkọ àwọn ènìyàn tí ànábì dá, ẹ fi wọ́n gbowó. Ẹ bá mi ṣí ẹ̀ fáwọn oníṣẹ̀ṣe, kó fi wọ́n ṣẹ̀sín, kó fi wọ́n ṣẹlẹ́yà, kó pariwo lẹ̀lẹ́ wọn lórí. Saudi, stop giving Nigerian Muslim money. Stop it. Stop it. They are all thieves. They are not using it for what they're supposed to spend it for. They were all thieves. Saudi should stop giving Nigerian Muslims money and put an end to it. Ẹ jọ torí tó lọ́rùn. Ah ah. Kábíyèsí o. No. Kí ni dùn mí? Ẹ wo, ẹ jẹ́ ara dọ̀pá níbi jù bẹ́ẹ̀ lọ lórí ètò yìí. Ah! Gbogbo yìí kò ju Yorùbá yìí jẹ́ ìka ènìyàn. Ẹ̀ẹ́dẹ̀ lè sunkún lọ bá àwọn àáfàá ìwọ̀n ní fún yín lówó. Wọ́n tún fi ilé Ọlọ́run mọ́ṣáláṣí, wọ́n tún fi ń parọ́. Ẹ ṣàgbọ́n kan tí bàbá yẹn sọ. Wọ́n ní wọ́n lọ wá mọ́ṣáláṣí tó dáa, wọ́n á snap ẹ̀, wọ́n á send ẹ̀ sí wọn ní Saudi. Wọ́n á ní mọ́ṣáláṣí táwọn wá gbowó lọ́wọ́ wọn táwọn kọ́ nìyẹn sí Nàìjíríà. Wọ́n ti fi gbogbo Nàìjíríà gbowó tán ní Saudi. Wọ́n ti fi gbogbo ilé ìjọsìn gbowó tán ní Saudi. Kí ló dé? Iṣẹ́ yìí nìkan ni? Kí ló dé, Ọlọ́run, tí ìlú Nàìjíríà kún fún ìwà ìbàjẹ́? Gbogbo ìwà ìbàjẹ́ ní ayé àti lọ́run, ìlú Nàìjíríà ló wà. Ìlú Nàìjíríà ló wà. Tábàdé sọ wá ní ká mórí wá ká gbọrùn. Ẹ̀ ń dójú tìyàn, ẹ̀ ń fi ayé ara yín ṣẹ̀sìn, ẹ̀ ń fi ara yín ṣẹ̀sìn. Gbogbo ẹ̀yin tẹ́ bá wo ètò, ẹ bá mi share, ẹ bá mi share, ẹ bá mi pín wọ́n gbóra ayé. Ẹ dẹ̀ má gbàgbé láti subscribe sí YouTube channel mi, kẹ́ tán notification bell yẹn, tán all notification. Ẹ má kàn tán notification lásán, ẹ tán all, so that tá bá ṣe live, ẹ gba notification. Tá bá dẹ̀ ṣe fídíò náà, ẹ gba notification. Tá bá ṣe recording video. Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ bá mi wo ètò, ẹ̀yin tẹ́ comment, ẹ̀yin mùsùlùmí òdodo, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin ẹni rẹ, ẹni yìí, ẹni ẹ̀yẹ, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin tí ẹ̀ sí nídìí pé kí Ìsìlámù kó bàjẹ́, ilé àtọ̀nà yóò ní bàjẹ́, ilé àtọ̀nà èmi náà ò ní bàjẹ́, ilé àtọ̀nà gbogbo ojú tó wo fídíò mi, ilé àtọ̀nà yóò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Ẹ má gbàgbé gbogbo product tá à ń tà lórí ìkànnì Aláyọ̀. Ẹ̀yin daddy, ẹ̀yin mummy, ẹ wo àṣírí ẹwà ojú mi, òun nìyí. Àṣírí ẹwà face mi, òun lẹ̀ ń wò yìí. Mo ṣe máa ra fi pa nì, máa ra fipá báyìí, fipá báyìí, fipá báyìí, ẹwà yẹn máa jáde ni. Ẹ bá ti fipá báyìí, máa ra fi sílẹ̀. Iye aago tó bá wù mí ni, ìbàjẹ́ 5 minutes, ìbàjẹ́ 10 minutes, ìbàjẹ́ 1 hour.
Kò sí ohun tó fi ń ṣèyàn. Tí bá ti rọra fi pa, tí mo fi scrub gbogbo ẹ̀ báyìí, màá fi sílẹ̀. Tí bá dẹ̀ ti ready àti wẹ̀, màá bomi sí, màá fọ̀ dànù, màá dẹ̀ rọra fi cream ẹ̀ sí. Jésù Olúwa wa, àmín. Òun làṣírí ẹwà tẹ́ ń wò, ojú tẹ́ ń wò tó clean yìí, tó mọ́mọ́ gbogbo ọrùn yìí, òun tẹ́ ń wò tó ṣiṣẹ́ yẹn nìyẹn. Eléyìí ni fún body. Body òun nìyí, body cream, body soap, àṣírí ẹwà yẹn nìyí láti iléeṣẹ́ Danari. Gbogbo ẹ̀yin tẹ́ bá nìdí ọdún léyà ti dé, ẹ tún skin yín ṣe, ẹ gbá mi láago kí n fún yín ní phone number iléeṣẹ́ Danari Skin Care. Bákan náà tún wá ní gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra product iléeṣẹ́ TL Natural Herbal, gbogbo ẹ̀yin tẹ́ bá ní jẹ̀díjẹ̀dí, ẹ̀yin tẹ́ ní di manpower, ẹ̀yin tẹ́ ní di ti diabetes, ẹ̀yin tẹ́ ní di ti flat tummy, ẹ̀yin tẹ́ ní di ti body pain àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ pè mí lórí WhatsApp number kí n fún yín phone number iléeṣẹ́ o. TL Natural Herbal, their product is very active, very very active. Kò dẹ̀ sí country tẹwà tí wọn ò ní bá yín send ẹ̀. Ẹ ṣeun, gojú òní tí ẹ jẹ́ má gbàgbé, ẹ bá wa ṣí ẹ, torí iléyá ló tuntun ti dé, kí gbogbo àwọn èèyàn kí wọ́n tún lè rí eléyìí, kó tún lè mọ̀ wípé wọ́n tún ti lọ fi wọ́n gbowó ní Saudi fún léyà o. Wọ́n fẹ́ pín ẹran ọdún. Ẹ̀yin mùsùlùmí, kò tẹ̀ wá ṣẹ̀yìn nìkan, àti kírísítẹ́nì, gbogbo wọn. Ah, kábíyèsí o. Tó, it is well. Ire o, ó dàbọ̀.